Kí yín pé ẹ káalẹ́ níbi tí ẹ ti ń gbọ́ mi. Ní orúkọ ńlá Jésù, ó máa dára fún yín. Ẹ kú iṣẹ́ òní. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, iṣẹ́ yín yóò lérè. Ẹ ní ṣe lásán o. Nígbà tó bá tó àkókò tó yẹ kẹ́ ẹ máa kéré iṣẹ́ yín, ikú òjijì ò ní pa yín. Mo gbàdúrà ògo yín, ẹ lò dọjọ́ alẹ́, ẹ dẹ̀ ṣe rere. Lálẹ́ yìí mo fẹ́ ka ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20 fún wa. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Bíbélì wípé, ẹ̀yin ará mi olùfẹ́ ọ̀wọ́n, mo fẹ́ kí ẹ mọ nǹkan kan. Ènìyàn ní láti tètè gbọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n kí ó lọ́ra láti dèsì padà, kó sì lọ́ra láti bínú. Nítorí ìbínú ènìyàn kì í yọrí síre tí Ọlọ́run fẹ́. Ẹ ké hallelujah. Níbi tí a kà ní alẹ́ yìí, mo ní àwọn àmọ̀ràn díẹ̀ fún ẹ̀yin olùgbọ́ mi. Àkọ́kọ́, ó ní a lè yára láti gbọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n ká lọ́ra láti dá èsì padà. Ká yára láti gbọ́, ṣùgbọ́n ká lọ́ra láti dá èsì padà. Ìyẹn ni pé gbogbo ọ̀rọ̀ tá a bá gbọ́, a gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ ká tó mọ̀ ohun tí a ó sọ padà. Every word that you hear must be processed and find out the authenticity of that word. Kó o rí i pé yes, ọ̀rọ̀ yìí ò tọ́ ni kó o tó mọ̀ tó dá padà. Ó wá sọ fún wa, ó ní ká lọ́ra láti bínú. Àmọ̀ràn ní fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní alẹ́ yìí, ẹ dákun, ìbínú máa ba nǹkan jẹ́ ni. Verse 20 ó ní ìbínú ènìyàn kì í yọrí síre tí Ọlọ́run fẹ́. Kò sí ìbínú tó máa ń yọrí sí rere. Ẹlòmíì ti bínú, ó ti ba nǹkan tó dáa jẹ́. Yorùbá bọ̀ wọ́n ní ìbínú kò mọ olówó rẹ̀. So gbogbo ẹ̀yin olùgbọ́ mi lálẹ́ yìí, ẹ jẹ́ ká ṣọ́ra láti máa bínú. Ìbínú máa ń ba nǹkan jẹ́ ni. Mi mọ tó ń bí ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbàdúrà pé kọ́lọ́run kó ràn ọ́ lọ́wọ́ kó lè borí ìbínú yẹn. Ẹlòmíì ti bínú sí olóore rẹ̀, ẹlòmíì ti bínú sí áńgẹ́lì rẹ̀. Tí ìbínú yìí bá sì ti dé, ó máa ń ba nǹkan jẹ́ ni. Ìgbà tí Paul ń gba àwọn kan níyànjú, ó ní kí wọ́n bínú, ká má ṣe ṣẹ̀, ká má jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú wọn. Ohun tí Paul ń sọ ń bẹ̀ ni pé you may express your feeling, but kì í ṣe pé àwa bínú débi wípé yóò wá di ntí olóyìnbó ń pè ní malice. A máa keep malice, àwa di pé a ní bára wa sọ̀rọ̀ mọ́. Tẹ́yìn bá ń ṣe báyẹn, nǹkan méjì ló máa ń fà fún yàn. Number one, kì í jẹ́ ká dùn èèyàn gbà. Then number two, a máa fa àìsàn sínú àgọ́ ara. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀mí ìbínú Olúwa yóò parẹ́ nínú ayé rẹ̀. Mo sì gbàdúrà pé ìbínú tó máa bí tó máa ba nǹkan rere jẹ́, ìbínú yẹn ò ní bá wọn bí. Bíbélì wí pé ìbínú ènìyàn kì í yọrí síre. Of course, ìwé oníwàásù sọ wípé ìbínú sinmi ní àyà aṣiwèrè. Torí náà ará, tó bá ní ẹ̀mí yẹn, táwọn èèyàn bá ń sọ pé ó máa ń bínú gan-an, dákun bẹ̀ Ọlọ́run fún, gba àwẹ̀, gbàdúrà kọ́lọ́run kó ràn ọ́ lọ́wọ́ láti ṣẹ́gun ẹ̀mí yẹn. Mo gbàdúrà o, inú burúkú kò ní bí ọ o, wàá dẹ̀ ṣe rere. Ẹ tẹ́wọ́ lálẹ́ yìí, ẹ jẹ́ n gbàdúrà fún yín. Bí mo bá rẹ́ni tí ń gbọ́ mi ní alẹ́ yìí tó dàbí ẹni pé ẹ̀mí ìbínú ń bẹ nínú ayé rẹ̀, Olúwa kó bá ẹ̀mí yẹn wí. Mo gbàdúrà gbogbo ẹnikẹ́ni tí inú ń bí lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí ohun tó ṣẹlẹ̀ lọ́sàn-án, ohun tó ṣẹlẹ̀ níbi iṣẹ́, tó wá ń ro èròkerò, ẹ̀mí Ọlọ́run kó gbàkóso, kí Olúwa kó bá ọ sọ̀rọ̀, ẹ̀mí mọ́ kó gbàkóso ọkàn rẹ̀. Mo gbàdúrà fún ọ ní alẹ́ yìí pé gbogbo ogun tó ń bá ayé rẹ jà, kí ogun yẹn parẹ́ báyìí. Gbogbo ogun tí kò jẹ́ kí ayé rẹ kó nísinmi, kí ogun yẹn parẹ́ lálẹ́ yìí. Gbogbo ogun tó ń dààmú ẹ̀mí rẹ, kí ogun yẹn parẹ́ lálẹ́ yìí. Gbogbo agbára tí kò jẹ́ kí ayé rẹ kó lọ síwájú, kí agbára yẹn kó dòkú ní alẹ́ yìí, kí ọkàn rẹ kó balẹ̀, kó o ní àṣeyọrí lálẹ́ yìí, kó o sùn láyọ̀ ní orúkọ Jésù Olùgbàlà, kó o jí láyọ̀. Mo gbàdúrà, ọfà òru kò ní bà ọ́, Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ sì ń bẹ láàyè, gbàmígbàmí ọ̀gànjọ́ kò ní jẹ́ tiẹ̀. Ọlọ́run yóò tì ọ́ lẹ́yìn, wàá sùn láyọ̀, wàá sì jí láyọ̀ ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá. Àlàáfíà ní fún yín.